Orúkọ mi ni Àdìgún Adéyẹmí Akórèdé. Iṣẹ́ shoemaking ni a yàn láàyò tí àwọn èèyàn máa ń pè ní shoemaker. Látìgbà tí mo ti gbọ́njú, tí mo ti mọ̀ pé mo ti gbọ́njú ni mo ti máa ń fi páálí, ni mo máa ń fi páálí ṣe bàtà.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Orúkọ mi ni Àdìgún Adéyẹmí Akórèdé. Iṣẹ́ shoemaking ni a yàn láàyò tí àwọn èèyàn máa ń pè ní shoemaker. A máa ń fi awọ dá bírà, a máa ń fi awọ dárà. Oríṣiríṣi nǹkan ni a máa ń fi awọ ṣe. Bí báàgì, a máa ń fi awọ ṣe báàgì, a máa ń fi awọ ṣe bàtà, a máa ń fi awọ ṣe shoe, a máa ń fi awọ ṣe sandal, a máa ń fi awọ ṣe wallet, ìyẹn tán àwọn èèyàn máa ń mú lọ́wọ́ láti kó owó sí nínú. A dẹ̀ máa ń fi ṣe bí leather pillow, àwọn pillow kékeré kékeré tó máa ń gbé sí orí àga àbí ní inú mọ́tò. Kò sáà sí nǹkan tí a kì í fi awọ dá lára, a máa ń fi ń dára lóríṣiríṣi. Àkọ́ṣẹ́ yìí ni torí wípé wọ́n ní okùn lè gùn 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 kó má níbi tí ó ti gùn wá.
Wọ́n lè lọ.
Ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Àpòmù. A dẹ̀ tún lọ sí ilé ìwé secondary school. A dẹ̀ tún ti ń lọ sí school míì báyìí, ìyẹn State College of Education, láti fi tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nǹkan tó Ọlọ́run bá ti sọ pé ẹ̀dá máa dà láyé, kò sí bó ṣe fẹ́ ṣe, ó máa dà náà ni. Látìgbà tí mo ti gbọ́njú, tí mo ti mọ̀ pé mo ti gbọ́njú ni mo ti máa ń fi páálí, ni mo máa ń fi páálí ṣe bàtà, tí màá fi páálí ṣe bàtà tí màá dẹ̀ máa wọ̀ jáde. So èyí ni mo máa rò pé àwọn èèyàn wọn máa ń sọ fún mi pé ìwọ tó ń ṣe eléyìí, tó ń ṣe eléyìí, tó ń ṣe eléyìí, lọ kọ́ṣẹ́ mọ́ kíní yìí láti jẹ́ kí ẹ̀bùn t'Ọlọ́run fún ẹ kó jáde. Èmi rò pé ẹ jẹ́ kí n lọ sí school, tí n bá ti dé láti school, màá wá kọ́ṣẹ́. But Ọlọ́run, rírò ní tènìyàn, ṣíṣe ní t'Ọlọ́run ọba. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Kì í ṣe pé ó rọrùn bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n nǹkan tí èèyàn bá ní ìfẹ́ sí, èèyàn máa ń faradà gbogbo àwọn challenges tó bá wà níbẹ̀ ni. Ìgbà tí owó ọ̀gá mi sọnù, ìyẹn owó ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́, wọ́n dẹ̀ lọ sí ìrìnàjò nígbà yẹn, a dẹ̀ ṣiṣẹ́ lẹ̀. Àwọn iṣẹ́ tá a dẹ̀ ṣe lẹ̀, owó yẹn ó pọ̀ díẹ̀. Owó yẹn dẹ̀ sọnù. Wọ́n pé kí ni nǹkan tí mo lè ṣe. Mo dẹ̀ lọ ṣe labourer tó ń pè ní bírísókè láti fi gather owó yẹn jọ, láti fi kó owó yẹn padà fún ọ̀gá mi tí wọ́n dẹ̀ mọ̀ nǹkan kan pé bóyá owó sọnù àbí kò sọnù. Mo ṣe freedom ní on 8 oṣù kìíní ọdún 2017. Ọdún tí mo lò lẹ́nu iṣẹ́ ó tó ọdún 4. A kàn lè máa rò pé bóyá ọdún 4 pẹ́, ṣùgbọ́n ẹni tó mọ nǹkan tó ń ṣe, tó dẹ̀ fẹ́ kọ́ṣẹ́ yanjú dáadáa, tó dẹ̀ fẹ́ mọ nǹkan tí ó tó fẹ́ mọ̀ kó tó kúrò lọ́dọ̀ ọ̀gá, ó gbọdọ̀ kọ́ṣẹ́, kó má kọ́ṣẹ́ àbọ̀. Mi ò fẹ́ kọ́ṣẹ́ àbọ̀ ló jẹ́ kí n pẹ́ ní ẹnu iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Nítorí pé àwọn ọmọ òde òsín, àwọn ọmọ òde òní báyìí, tí wọ́n bá ti kọ́ṣẹ́ oṣù 6, ọdún kan, oṣù 3, wọ́n á ti máa sá kúrò lẹ́nu iṣẹ́, wọ́n á máa sọ pé àwọn náà ti dọ̀gà. Whereas wọ́n tí ì mọ nǹkan kan, òun ló fi jẹ́ pé ọmọ mi máa, ó máa open, ó máa dá dúró, kò ní rí customer, kò ní rí ẹni tó máa máa patronize ẹ̀ nígbà tó jẹ́ pé àbọ̀ṣẹ́ ni ó kọ́ ní ọ̀dọ̀ ọ̀gá rẹ̀. Ìrírí pọ̀, ìrírí pọ̀, ṣùgbọ́n èèyàn ṣá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Ìbínú customer náà wà, ṣùgbọ́n àwọn olóyìnbo sọ pé customer always right. Gbogbo nǹkan tí customer bá ń fẹ́ náà ni àwa máa máa bá wọn fẹ́. Àwọn customer máa ń bínú, a dẹ̀ máa rọ̀ wọ́n kó má bínú pé báyìí, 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 báyìí. Tí customer bá ní bó ń ṣe fẹ́ nǹkan lélẹ̀, even kó jẹ́ pé in wrong way ni, a máa try láti convince wọn pé báyìí, báyìí, báyìí ni ó ṣe yẹ ká ṣe. Wọ́n á dẹ̀ gbà sí wa lẹ́nu. A ní ọmọṣẹ́, alọ́mọṣẹ́. So àwọn ọmọṣẹ́ wa náà ni ó wà lẹ́yìn wa yìí. So àwọn náà lélẹ̀, àwọn rè. Àwọn kan wà níbí báyìí. So àwọn kan wọ́n ti dé torí àwọn kan máa ń ṣe part time, àwọn kan dẹ̀ máa ń ṣe full time. Àwọn irinṣẹ́ tá a máa ń lò, a máa ń lo last tá fi máa ń wọn bàtà, ìyẹn òǹdùwọ̀n náà máa ń pè. A máa ń fi last bàtà ni láti jẹ́ kí á size bàtà.
A ní 41, a ní 42, a ní 43, a ní 30 gan, so títí dórí 45. A dẹ̀ tún ní lasting plier, ìyẹn ni láti fa àwọn awọ tó bá jẹ́ pé a fẹ́ kó ro dáadáa. So lasting plier yẹn la fi máa fà tó fi máa ro dáadáa. A dẹ̀ tún ń lo scissors, ìyẹn ni a fi máa ń gé awọ. Scissors la fi máa ń gé awọ. A dẹ̀ tún ní iron last. Iron last yẹn ni a máa ń gbá ìṣó lórí ẹ̀, tàbí tá a bá ti ṣe bàtà tán, ìyẹn bí shoe, a máa tì bọ̀, so a máa fi gbá shoe yẹn láti jẹ́ kó lẹ̀ dáadáa. A dẹ̀ tún ní grinder machine, ìyẹn ni a fi máa ń fá bàtà láti jẹ́ kí ó smooth dáadáa. Òun ni a máa fi ń fá bàtà. A tún ní stamping machine ni a fi máa ń stamp brand wa, gẹ́gẹ́ bí bàtà tí mo fi hàn yín lẹ́ẹ̀kan yẹn tí a máa ń fi ń stamp. Tá a bá ti gbé sí ẹnu ẹ̀ báyìí, kíní yẹn máa gbóná, a máa wá yí yí báyìí, òun ni ó fi máa hàn ní ara bàtà. Iṣẹ́ wa ti dé oríṣiríṣi ìlú, bí ìlú Ìkòyí, iṣẹ́ wa wà ńbẹ̀. Ìkirè, wọ́n máa ń wá láti ibẹ̀. Ìbàdàn, wọ́n máa ń wá láti ibẹ̀. Ifẹ̀, àwọn tí wọ́n bá lè wá, wọ́n á ní ká bá wọn deliver ẹ̀. A lè fi rán mọ́tò, àwa náà dẹ̀ lè gbéra fúnra lára wa ká lọ deliver iṣẹ́ fún wọn. A máa ń deliver iṣẹ́ fún wọn ní Ẹgbẹ́dá, ní Ìbàdàn, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò síbi tí wọ́n kì í request fún iṣẹ́ wa, everywhere ni. A wà ní social media, Facebook page wa tó dẹ̀ jẹ́ Adigun Footwear. Instagram username wa ní Adigun Footwear. Ibi tí iléeṣẹ́ wa wà ní Alhaji Makinde House, opposite Sabo area, Adesina, Ìkòyí, Ọ̀ṣun State.